Ẹ ti tú, ẹ dẹ̀ ti sọ bó ṣe wù yín. Ẹ jọ̀ọ́, ẹ wá sọ nǹkan méjì péré dáadáa tànábì gbélé ayé ẹ̀ ṣe.
Ah, Ọlọ́run yóò dáa fún yín pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè yìí. Dáná bí ṣe pọ̀.
Ọlọ́run náà ní jẹ́ kó dáa fún yín.
Àwọn Ọlọ́run yóò dáa fún yín. Ah, ìṣépè fún yín o.
Gbogbo ẹni ọdún kọ́lọ́ má jẹ́ ó dáa fún yín.
Ẹ jẹ́ kó ẹ ṣàdúrà fún mi padà, ẹ jọ̀ọ́ dúró Ọlọ́run.
Á dáa fún gbogbo wa, á dáa fún yín láṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àṣẹ wà.
Ṣé ẹ rí
Àlọ́ ò ní pa yín jẹ ní Mẹ́kà.
aláwọ̀ nípa ogun ajẹ agbára Ọlọ́run. So àkọ́kọ́ ọbẹ̀
Dẹ̀ní lá òbò ajára mọ́ láṣẹ Èdùmàrè.
àkọ́kọ́ ọbẹ̀ níta nábì ṣe tó jẹ́ sí pé nǹkan dáadáa tó pọ̀ nínú nǹkan tá ànábì ṣe, ẹ jẹ́ sẹ́yọ̀ kan bẹ̀. Ànábì ló uplift.
Àgírí àgírí, wọ́n ṣàdúrà fún yín pé ẹ̀ní ńlá ò bọ́ ajára mọ́.
Àwọn bàbá wa ò kọ́ wa nínú àwọn language báyìí pé ká máa sọ ní public báyìí. Ẹ dákun sọ náà, ẹ jọ̀ọ́.
No, ajára làṣíwádùú tẹ lọ́mọ ńlá yẹn náà sọ fún yín yẹn.
Mr. Agiri tó láìkí play.
Mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ sọ, kò yé mi, kò yé mi, kí ló kò yé mi tí mi bá mọ̀ ẹ̀ ní sàṣẹ sí o. Ẹ dákun, àwọn ọmọ kéékèèké wà ń bí ẹjọ́ tó lọ.
Ó dáa, ẹ ní máa fún Ajára ní ẹ̀ẹ́dì mọ́ o, ṣé ẹ sàmí o.
Mi ì mọ nǹkan tó ń jẹ́ ẹ̀dì o.
Ẹ jẹ́ kí àfa máa lọ, ẹ dákun ọ̀yá.
Ókè ẹ̀ ní gbẹ́nu sí ajára mọ́ o.
Sọ
Ẹ ká go back to business, business, business.
ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí dáhùn kan tẹ́ bí mi lè kọ́ ẹ fẹ́ corrupt wa mi báyìí. Ẹ jọ̀ọ́. So èyí tẹ́ ẹ̀ sọ ni pé so àkọ́kọ́ náà ànábì uplift ànábì, ẹni pé ànábì àbí nǹkan kan tó ṣe fáyé, ànábì ló uplift wọ́ọ̀tì obìnrin ní gbogbo àwùjọ ilẹ̀ Lárúbáwá.
Ó yẹ sọ nǹkan tá a láà ṣe.
Kí nìdí ni wípé kó tó di ipa ànábì dé, kó tó di ipa ànábì mú ẹ̀sìn wá, kó tó di pé Kùránì dé, nílẹ̀ Lárúbáwá ó ní bí wọ́n ṣe ń ṣe obìnrin. Tán bá ti bí obìnrin, yẹ̀dúsùhùn fi tòrọ̀ ọ̀nà àyà Kùránì ni wọ́n á máa sin wọ́n sílẹ̀ lẹ̀ ni. Wọ́n rí obìnrin àṣẹ tí ò wúlò, àṣà Lárúbáwá nìyẹn. Wọ́n rí obìnrin àti pé wọn ò lẹ́tọ̀ọ́ sí nǹkan kan láwùjọ, àṣà Lárúbáwá nìyẹn. Débi wípé tán bá bí obìnrin, níjọ́ tán bá bí obìnrin,
A ti kọ̀ yẹn lẹ̀, number one nìyẹn, a ti kọ̀ number two.
ẹni sùúrù ẹjọ́ à. So ànábì ló wá gbé iyì fóbìnrin pé ara o, obìnrin ò rí bẹ́ẹ̀, obìnrin lẹ́tọ̀ọ́ sí báyìí, obìnrin lẹ́tọ̀ọ́ sí báyìí, kódà obìnrin lè jogún nínú ilé ẹ̀.
Ẹ ti sọ, ẹ ti sọ ẹyọ kan báyìí, a ti mú ẹyọ kan ẹ.
Ìyẹn ọ̀kan. Àkọ́kọ́. Ẹlẹ́nkejì nínú tá ànábì gbé wá fún wa, ànábì gbé òfin wá. Irú òfin wo? Òfin wípé bí wọ́n ṣe ń ṣe kó tó di pé ànábì dé, tó bá ṣe wo kálukú ló ṣe lè wùwà sí láwùjọ. Ọkùnrin lè róbìnrin ní gbangba níṣẹ́ kó sì máa bá a sùn tí ò sẹ́nìkan tó ṣe ṣáìsì. Eléyìí lọ jí owó eléyìí.
Bàbá mi, ẹ dúró, ẹ ti mẹ́sàn méjì méjì náà ni mo ní kẹ́ sọ.
Náà.
Màá wọlé ìsìn, bàbá mi Ọbaṣọlá náà máa wọlé. Sóòbí tí mo kàn fẹ́ ti wọlé ni wípé ẹ ní wọn pọ́n obìnrin lé ní ìlú bo, ṣé nílẹ̀ Yorùbá àbí ní ìlú Mẹ́kà?
Bẹ́ẹ̀. No, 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 níbi tí a rán, ibi tá a ti gbá ànábì dìde, ìyẹn nílẹ̀ Lárúbáwá.
Okay. Ṣé lè bá wa sọ áyà kalẹ̀ tí yóò wá sọ wípé àwọn obìnrin tí wọn ò pọ́n lé yìí o, ẹ máa pọ́n wọn lé o, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀. Ah,
Wọ́n ní wọ́n máa ń sin àwọn obìnrin sílẹ̀ lẹ̀ tán bá ti bí wọn, so wọn àfálù wọn, wọ́n dẹ̀ máa ń pa wọ́n.
So, ẹ bá wa mú àyà tí ó wá sọ tó tí Allah wa sọ fún pé
irú ṣápítà,
ànábì bá mi sọ fún àwọn èèyàn o, ẹ máa pọ́n obìnrin lé o, ó yẹ gbé jáde fún wa.
ṣápítà, odidi ṣápítà kan nínú Quran lọ́lọ́run fún Ọlọ́run lọ́n lé néèmù lọ́n forúkọ àwọn obìnrin néèmù.
Ìwé ṣápítà lọ́wọ́ yín, ẹ bá wa mú ibi tí wọ́n ti pọ́n obìnrin.
Ẹni sùúrù, òun náà ní gbé wá kẹ́ lè mọ̀ ní pé odidi ọgbà ọ̀rọ̀ kan.
Ṣé ṣápítà tẹ̀ ń sọ ń sìn, ẹ dúró náà, a máa wọ ṣápítà tẹ̀ ń sọ, ṣápítà tó ń tán fún àwọn obìnrin yẹn tó ti ní kó máa lagi mọ́ wọn lórí yẹn, a máa gbé jáde fún yín bọ̀ títí tẹ̀ sí sọ yìí, ẹ sì rànná. Ẹ bá wa gbé ibi tó sọ̀rọ̀ nípa obìnrin ní Kùránì, ẹ bá wa gbé jáde. Nǹkan tó ń dẹ̀ sọ fún obìnrin bẹ́ẹ̀ yẹn, ẹ bá wa gbé jáde.
Àkọ́kọ́
And then àfa kan tó continue, èmi bàbá yẹn notice Big Joes, wọ́n máa ń dárúkọ kó chapter obìnrin obìnrin obìnrin.
mo ṣeun Maria.
Ṣé Mariam mi ẹ̀ ó mi obìnrin ni? Àwọn tó bá gbọ́ Lárúbáwá ká bá wa sọ sí o. Ẹ continue.
So àkọ́kọ́ ni pé Maria tó bí Jésù, ọ̀rọ̀ rẹ̀, ìtàn rẹ̀ àti bí Ọlọ́run ṣe, bí Allah ṣe báàkì ẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí.
Àti nípa defamation tí wọ́n fẹ́ máa fún un láwùjọ ńgbà tó bímọ tán, wípé oníṣìná ni, níbo ló ti rọ́mọ.
Bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, ṣe rí nǹkan tẹ́ sọ, àwa ti gbọ́, àyè ti gbọ́ yín. Ẹ bá ẹ̀yin mọ ẹ̀yin admin, ẹ bá mi gbé bàbá mi sí big screen, kẹ wá sí ibi tí Allah ti sọ fún ànábì wípé o àwọn obìnrin tí wọn ò pọ́nlé yìí o, ẹ máa pọ́nlé.
Mi ò wà mi bíbá tí mo wà yìí mi lè
Ó yẹ bá wa gbé jáde káwa tó gbé tiwa jáde ibi tí wọ́n ti ní kán máa lu
ibi tí mo wà yìí, mi ò sí pẹ̀lú Quran o, ẹ má bínú tí bá dẹ̀ kúrò níbà yìí.
Ó yá, ẹ sọ fún wa, àwa máa gbé jáde. Àwa ní Quran dání, àdìtì gan yapa. Ó yẹ ẹ sọ nọ́mbà ẹ̀ fún wa.
Ẹ ní sùúrù. Ṣé ẹ rí ìtàn Mariam yẹn àti in tó ṣẹlẹ̀ nínú Quran pẹ̀lú Mariam?
Bàbá mi, bàbá mi, bàbá mi, ẹ fi tàn lẹ̀, ẹ
Àkọ́kọ́ ẹ̀rí
Àgírí rárá o,
fi tàn lẹ̀ náà.
nìyẹn.
Ṣe bí chapter tó jẹ́ ẹ̀
àgírí, àgírí, àgírí.
Àkọ́kọ́ ẹ̀rí nìyẹn.
lẹ́rìí ẹ̀ ní ẹ fi tàn lẹ̀ náà.
Àgírí, àgírí, bàbá wa àgírí.
Ẹ fi tàn lẹ̀,
Wọn à sọ̀rọ̀ Mariam fún yín.
ẹ fi tàn lẹ̀ náà, ẹ fún wa nọ́mbà.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ wípé tálùkùránì tó dé, wọ́n máa ń pa obìnrin ní Saudi. So Alukurani ló dẹ̀ wá stop kán má pa obìnrin yẹn mọ́.
Bẹ́ẹ̀ni.
So wọ́n dẹ̀ máa ń rí i láàyè, wọ́n máa ń rí obìnrin, wọ́n máa ń pa láàyè ni. So ìdí nìyẹn tó fi jẹ́ sí pé a nídìí chapter yẹn àbí àdìtì yẹn.
The chapter yẹn, ah, ẹ hold on, ẹ jẹ́ n wo chapter yẹn kí
Àbí àdìtì yẹn.
Àbí kẹ́ ẹ pè fún wa, a máa gbé jáde.
n pè é fún yín. Ẹ ṣáà ní ẹ jọ, ẹ hold on, ẹ jọ.
Ẹ dẹ̀ fẹ́ máa sọ̀tàn.
Ẹ ọ̀ya wọn ti fẹ́ lọ, ọ̀ya wọn ti fẹ́ lọ Google.
Ó yá, àti dúró. Bá a ṣe ń dúró, ẹ jẹ́ ká máa gbádùn orin wa lọ.
Wọ́n ti fẹ́ lọ Google báyìí. Google is your friend. Google is your friend.
Olè, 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 ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà. Olè, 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 ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
Ànábì, ajípátá, ànábì, ajípátá,
Olè, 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 ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
ajípátá, ajípátá, ajípátá,
Olè,
ajípátá,
Pressure yìí pọ̀ o.
olè, olè, ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń
ànábì.
Pressure yìí pọ̀.
di ọ̀kẹ́ ó
Kí lẹ sọ, ìyá wa?
Ní ó ga pressure yìí pọ̀ o.
jàgùdà. Olè, olè, olè,
Tí àbá ò ní
Ànábì,
ọ̀fọ̀n
sá lọ báyìí.
ajípátá,
alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà. Olè, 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 ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
ajípátá, ajípátá,
Olè, olè,
ajípátá, ànábì, ajípátá, ajípátá,
olè, ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà. Olè, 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 ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
ànábì, ajípátá pupa,
Olè, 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 ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
ajípátá pupa, ànábì, ànábì,
Alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
Nẹ́tíwọ̀kì ló já wọn ń bọ̀.
Olè,
Nẹ́tíwọ̀kì ló já wọn.
ajípátá pupa,
olè, olè,
Nẹ́tíwọ̀kì ló já wọn.
ajípátá, ajípátá.
ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
Benny Lee, ẹ jọ̀ọ́, Benny Lee, ẹ bá wa remix orin yìí, ẹ fún àwa, àwa máa trend orin yìí, ẹ jọ̀ọ́. Ẹ má drop ẹ̀ sí Audiomack, àwa gan Audiomack, ẹ jọ̀ọ́.
Alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà. Olè, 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 ọ̀fọ̀n
Ajípátá, ànábì,
alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
ta ló ju pátá pupa? Èwo nu yín ló ju pátá pupa?
Alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà. Olè, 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 ọ̀fọ̀n alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
Ó já mi lára jẹ. Ẹ wò ó, mo fẹ́ jó sórin yìí, wàhálà, mo fẹ́ jó, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo fẹ́ jó, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ lọ ṣe.
Àfáà yẹn ń kọ́.
Alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà.
Àfáà ti lọ ní.
Olè, olè, olè,
Àfáà ẹ̀ padà wá, ẹ dákun o.
alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà. Alọ́kólóhunkígbe, fìrí ń di ọ̀kẹ́ ó jàgùdà. Olè, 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 Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Ó yẹ ẹjẹ́ á sọ̀wà tànàbí wù.
Oh,
Ó yá, ó yá, ó yá, ẹjẹ́ á sọ̀rọ̀. Ó yẹ ẹ̀yin náà sọ̀wà tó wù kí bàbá yìí tó wá kíní.
Alọ́kólóhunkígbe ọ̀kẹ́ o olè olè olè.
Ó sì ẹ bá pọ́ọ̀sì, ẹ dákun. Ó sì àwọn ẹlòmíì ti di, ẹ dákun.
Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Ó sì wà mẹ́ báyìí.
Ó sì ti ń jó lọ́wọ́ báyìí, kọ́ ló ń ṣàánú wa. Ó sì ẹ dákun. Ah, ah, tó bá tán.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà. Olè olè olè.
Kò sí ń bẹ̀ má báyẹn, wọ́n tó dà kan ti kó ń bẹ̀.
Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe ń di ọ̀kẹ́ o jàgùdà.
Wọ́n ti gé tí ó sì lọ.
Ókè, àáfàá ti dé ni. Mo fẹ́ jó ni, mo fẹ́ jó sórin yẹn jọ.
Ṣàràfà yìí ti dé. Ṣàràfà.
Ẹ̀ẹ̀kan ní sùúrù.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o olè olè olè. Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Kí ni yóò sì tán ti pọ̀ jù? Ah.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o olè olè.
Ó sì ẹ dákun, ẹ jẹ́ ká sọ ẹ jẹ́ káwọn ìyá wa bá wa sọ ìwà Muhammadu, ẹ dákun o. Ká kọ́ntínú ètò.
Fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Agbayaláya, adọ́mọdé, pedophile.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Ó sì o.
Olè olè olè. Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Ó sì ẹ já sọ́yà kalẹ̀, ẹ dákun.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o olè olè olè. Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Abúdọ̀ jó sí.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o
Mi ṣe dí mi dáadáa.
Ó sì ẹ jẹ́ ká sọ́yà kalẹ̀, ànábì máa jí yín gbé o.
Fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Ìyá tẹ bá tún gbèdì sí ọmọ black yín o.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o olè olè
Ọmọ black yín o yá.
Wọ́n náà máa blọ́ọ̀kì láìfù ó sì wá.
Ẹ gbà wá o.
Ah, Sọ̀díkì ti wọlé.
Àbàtà ó.
Sọ̀díkì ẹ̀gbọ́n ti wọlé. Sọ̀díkì.
Power tap o, torí ìdí
Ẹ bá wọn bá wa táàbù o.
Tá o.
ẹ power tap o.
Àbàtà ó.
Ah, àti gbé Fúlàní wọlé.
Ẹlẹ́gbẹ̀rẹ̀ tó yìí.
Àti gbé Fúlàní wọlé.
Fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Ó sì ẹja kọ́ǹtì ní ètò, ẹ dákun.
Àbàtà ó.
A máa kọ́ntínú, mò ń bọ̀, ẹ̀jẹ̀ ijó.
Tá o.
Ẹgbẹ́ àjọ sí olè yìí náà.
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o olè olè olè.
Ah, olè
Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
olè ànábì olè olè
Tó wá ní ṣé ìdí nìkan náà ní kẹ wá rè ń bíbá ẹ ní. Ẹ gbẹ́ ẹ ṣé wọ́n ṣé ìdí nìkan lẹ́yìn fi ń jó ni.
ànábì olè
Alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o
Ìbá tiẹ̀ jẹ́ original ìdí. Àwọn ìdí artificial.
Ṣèbí kan téèyàn bá ní ló máa ná ní olórí ẹgbẹ́.
Ìdí artificial ìbá tiẹ̀ jẹ́ ìdí gidi.
olè.
Mọ́ńkélé nìdí yẹn, mọ́ńkélé ni.
Artificial bomb tẹ gbé sídìí tẹ ń rédí, ṣé ìdí nìyẹn? Ẹjọ́ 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 ijó gidi.
olè olè. Ọ̀fọ̀n alọ́kólóhunkígbe fìrí ń di ọ̀kẹ́ o jàgùdà.
Ẹ̀hẹ́n.
Ànábì wáyé ẹ lóde.
Ẹ má bínú, ẹ jẹ́ kò
Ànábì wáyé ẹ lóde. Owó bó ṣe ń ṣẹ̀sìn awọ́rò.
Yàrá pẹ́kà, omi mà ti gbé pẹ́kàmù lọ kẹ́.
Mo mọ̀ pé tójú àwọn ìyá Èkó yẹn bá là tán, ànábì tí ẹ ta.
Pẹ́kàmù. Omi ló mà ti ń gbà ọkọ̀ lọ.
Àwọn ìyá Èkó yẹn tójú wọn bá là tán, ànábì tí ẹ ta. Wàá ṣẹ̀sìn awọ́rò. A máa ṣàǹkárá lórúkọ ẹ̀ pàápàá. Tá a máa fi ní Azékú lọ nílẹ̀ yìí o.
Péréré.
Ànábì lọ nílẹ̀ yìí o.
Pé o
Nílẹ̀ yìí o, àṣẹ.
Ah,
nílẹ̀ yìí o, òdìgbére o.
o ò tún ní wá bímọ.
Àwọn ọmọ ẹ̀ á máa ké ni wọ́n á máa kérora.
Òdìgbére, òdìgbére o, àti sìnkú ànábì nílẹ̀ Yorùbá, òdìgbére.
Ah, ẹ bóyá máa jẹ́ nìyẹn.
Ẹ má bá wa sọ̀rọ̀ dáadáa tí Muhammadu wú ẹ̀yin ìyá wa o, ẹ̀yin lẹ súnmọ́ ànábì o. Ah, Allah olóbò.
Ìwà rere wo ló wà lọ́wọ́ olórí burúkú ẹ̀?
Ẹ̀já gbọ́.
Ọwọ́ ọdún.
Ó níwà tó dáa, ó níwà tó dáa, ó fẹ́ ọmọ ọmọdé, ó dẹ̀ tún fẹ́ ọmọ tán fi tì lọ́dọ̀. Ṣé wà yẹn ò dáa ni?
Ẹ ẹ̀ẹ́dẹ̀ bá wa gbé àyà kẹ́tẹ́kẹ́tẹ́ tí wèrè bá sùn yẹn, bá wa gbé síta náà.
Sàlámà sàlámà lékún o. Sàlámà lékún o.
Àyà kẹ́tẹ́kẹ́tẹ́ tó bá sùn.
Sàlámù alékùn, alékùn tó ń lé sálámọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, wọ́n ti flag
Question
Sàlá wo ló mọlékùn?
wa.
Sàlá tó bá mọlékùn ni kẹ́ pé kó parí ilé o.
question tẹ ní ká fà Question tẹ bèrè mi náà fẹ́ dáhùn o. At least mo lè
Ọmọ Yorùbá ni wá ń bìbà ẹ kí wa ní ìkí Yorùbá.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi tí ta bá wà o.
Ok, ẹ káàbọ̀.
Ẹ wá jà fáànà bí yín o.
Ẹ lára àwọn nǹkan tí lára èmi
Dáadáa dáadáa márùn tí dáadáa márùn tí
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, wọ́n ti flag mi o.
èmi lè sọ mẹ́ta, èmi lè sọ mẹ́ta
Ẹ jẹ́ bá wa power tap, ẹ
Ẹgbọ́n sókè.
tó gbé wá sílẹ̀ Yorùbá wa,
jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo lé mute náà. Ẹ jẹ́ kí gbogbo lé mute náà, ẹ jẹ́ ká power tap kó wọ 100K, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
tí wọ́n gbé wá sílẹ̀ Yorùbá wa, mi ò lè sọ mẹ́ta.
Torí kan tí ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Ṣé kí n sọ̀rọ̀?
Ẹ ṣì bá wa, ẹ bá wa mute, wọ́n gbé nǹkan wá, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa power tap ẹ.
Ẹ mo lè má lè sọ, mo lè má lè sọ̀rọ̀ mọ́ báyìí sí tó ti bá ti drop ń sìn, mò ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Ẹ àwọn àbí twenty four 7.
Nà.
Ṣe rí question tó bá wà lọ́kàn yín.
Tánàbì bá ń lọ gbogbo ibi, ànábì ò ní jẹ́ débi mọ́. Tó bá gbọ́lẹ̀ Yorùbá, ànábì wàá ká.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sá? Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, jẹ́ ń sáré sọ̀rọ̀, ẹ má bínú mà.
Òkè bàbá mi, kẹ́ tó sọ̀rọ̀ bí ó ṣe ń jà ọ̀ràn lára yín tẹ́ fẹ́ sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ń bì báyìí, à kì í jẹ ọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ ń bì, ẹ mú ẹ̀rí yín dání níbi tá máa ti kà á. Tẹ́ ẹ bá mọ bí tá máa ti kà á báyìí, ẹ má sọ̀rọ̀.
Màmá, mo ti wà pẹ́ mo ti wà pẹ̀lú yín láti ọ̀sán bí mo ti wà pẹ̀lú yín so ti máa á fẹ́ tó 4 hours.
Òkè, ẹ ṣé gan. Ó yẹ bá wa sọ, a ti ń wá kiri látọjọ́.
Ẹ ṣe ìkíní inú ẹ̀ ni wípé wọ́n through ànábì wọ́n mú Boko Haram wá fún wa.
Òkè.
Ìkejì, wọ́n mú disrespect wá fún wa. Ìkẹta, poverty. Mẹ́ta tèmi mọ̀ nìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá yìí.
Ẹ ṣé gan. Mo fẹ́ wá àtẹ́wọ́ lọ ní o, àtẹ́wọ́ ìwọ́dà.
Ṣé mo gbà á mà?
Èmi náà fẹ́ sọ nǹkan mẹ́ta tí Allah mú wá.
Ẹ bá wa gbóhùn sókè.
Àbọrú àbọyè o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap bá ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ bá wa join community. Love yẹn, ẹ bá mi fi ẹ love mi, show love. Ẹ bá wa join community yẹn.
Àbọrú àbọyè o.
Ibi tó wà lẹ́gbẹ̀ẹ́ Big Josi yẹn, kàn bá mi tẹ̀. Ẹ ṣé. Ẹ bá wa sọ̀rọ̀, ọmọ Ọ̀rúnmìlà.
Yeah. Mo fẹ́ sọ àwọn nǹkan mẹ́ta. Mo tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ mo nítorí program mi mo ti wà mo ti tipẹ́tipẹ́ náà mo ti ń máa ń wá máa ń lọ náà ni. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pé nǹkan tó mú àwa náà ta fi bọ́ kúrò nínú oko ẹrú, ta kúrò nínú òkùnkùn bọ́ sí ìmọ́lẹ̀. Mo mọ̀ pé àwọn èèyàn náà tó tún wà nínú ìgbèkùn tó wù wọ́n kọ́ kúrò ńbẹ̀ náà, wọ́n á kúrò ńbẹ̀ láṣẹ Èdùmàrè.
Ẹ má bínú, tẹ bá ti sọ̀rọ̀ ń sìn, ẹ̀yin moderator, ẹ kàn máa bá wa gbé àwọn èèyàn sókè fún some like 30 minutes káwọn èèyàn wa máa sọ dáadáa tó mọ̀ pa ànábì, kí wọ́n dẹ̀ máa drop.
Ṣé ń gbọ́ ẹ̀yin màámi?
Ẹ̀yin tẹ bá fẹ́ sọ dáadáa ń pa ànábì, ẹ send request. Tí bàbá wa Ọ̀rúnmìlà, ọmọ Ọ̀rúnmìlà bá sọ̀rọ̀ tán, kẹ máa bá wa gbé àwọn èèyàn sókè, ẹ máa bá wa sọ dáadáa tànábì ṣe, ká fi yẹn ká fi ṣe rìhásà díẹ̀. Ó yẹ ẹ gbóhùn sókè sà.
Ó dáa. Yeah. Mò ń sọ òun mò ń mo dúpẹ́ lọ́wọ́ ẹ jẹ́ ń sọ nǹkan dáadáa mẹ́ta tí ànábì ṣe nílẹ̀ Yorùbá. So alákọ̀ọ́kọ́ ni ànábì ló mú Bobrisky wá fún wa. Bobrisky tí àwọn ayé ń ṣe ń sìn tó dípò bẹ́ẹ̀ sí ń trend, ànábì ló mú wá fún wa. Ànábì ló mú ká máa bá ànábì ló mú ká máa bá ọmọ ọdún 9 tá bá ọmọ a lè mú ọmọ ọdún 9, a lè fi kíní wa rún gbogbo bẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀, ànábì ló mú wá fún wa.
Ànábì náà ló tún wá kọ́ wa pé tá bá jalè àbí tá bá jí pátá pupa, kò sí nǹkan tó bàjẹ́ ńbẹ̀. Ànábì náà ló mú yẹn náà wá fún wa.
Ànábì ṣe nǹkan tó dáa gan-an.
Ah, ó dáa gan-an.
Ẹ̀yin àdúmì, ẹ bá wa gbáwọn èèyàn sókè.
Mo kí gbogbo lé o. Mo ṣe sàlálà nàbí Kareem tó fún àtàdánù kó lọ́ọ́ máa
Ṣé ìyá wa
Sallallahu alaihi
bá
ìyá wa
wasallam.
ànábì wa Muhammad.
moderator? Ẹ bá wa gbéyàn sókè. Ẹ jẹ́ kí á dùn.
Oh, okay. Kí n má sọ̀rọ̀, kí n má ti sọ tèmi.
No, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, mo ní mo fẹ́ àdùn.
Ẹ jẹ́ kí n sọ tèmi. Ah, ànábì ṣe bẹbẹ. Ohun tá ànábì dálẹ̀ àti ìkó tán, kódà àwọn rúmọlẹ̀ ló kù tán máa gbà wá lórí ọ̀ràn tí ànábì dálẹ̀. Ànábì lákọ̀ọ́kọ́ ná, ó kọ́kọ́ sọ gbogbo àwọn ọmọ ilẹ̀ wa ló kọ́kọ́ sọ wọ́n di ọ̀lẹ, olè, akéwútọrọ jẹ́, akéwúgbégbá báárà, akéwú ọ̀lẹ. Ànábì náà ló mú pé nígbà táwọn èèyàn wá wá ké Kùránì tán tí wọn ò ríṣẹ́ tán fẹ́ẹ́ fi ṣe, wọ́n bá máa lọ sídìí mọ́tò, wọ́n á máa ṣe sálálá, wọ́n á bá máa ké Kùránì, wọ́n á máa fi ijó dìdìrín sí, wọ́n fi ń tọrọ báárà. Ànábì wá sọ gbogbo àwọn ọ̀dọ́, àwọn tó yẹ kí wọ́n ṣiṣẹ́, tó yẹ kí mi kó bọ́ sóko, kó roko, kó ṣiṣẹ́, ó wá sọ wọ́n di àáfàá. Bẹ́ẹ̀ láláàfáà láláwọn ọ̀lẹ́ ń tẹ̀ láàfáà jáǹtìrẹrẹ. Ànábì wá ó wá kọ́ wọn níṣẹ́ olè, iṣẹ́ jàgídíjàgan, débi pé téèyàn bá sọ̀rọ̀ báyìí, àwọn àáfàá yìí báyìí wá lọ́lọ́run làwọn ń jà fún, wọ́n máa lọ kẹ́ni yẹn mọ́lé ni. Ó wá sọ àwọn ọkùnrin wa, ó wá sọ wọ́n dọ̀lẹ. Ó wá di pé wọ́n á máa dẹpọ̀n bolẹ̀ láràárọ̀ tó bá ti kírun tán, á wá di pé wọ́n á dẹpọ̀n bolẹ̀ láràárọ̀. Ìyàwó ń yàwó rúnrún. Ẹ mọ̀ pé ńgbà téèyàn ò bá ṣiṣẹ́ náà, ìlékúlé lóko máa máa le, ìlékúlé lóko máa máa le. Ó wá sọ àwọn ọkùnrin wa, ó wá sọ wọ́n da láìníṣẹ́. Irun lẹ́ẹ̀márùn, kí ló dé? Kí la ta láṣẹ? Ó wá render àwọn èèyàn useless. So ànábì, mo mọ̀ pé rúmọlẹ̀ á ṣàánú wa, á bá wa tún ìlú wa ṣe. Ṣùgbọ́n tó o bá táyé ẹ wá, tó o bá gbọ́ Yorùbá, ò ní jẹ́ yà ń bẹ̀ mọ́. Ire o. Ẹ bá ń ṣe sálà láwa lé wa sálà fànàbí, ẹ bá yọ̀ǹbá ànábì.
Sálà.
Sallallahu alaihi wa sallam.
Alaihi wasallam.
Ànábì ṣe ń tó fún mi.
Wọ́n fẹ́ sọ ọ̀kan dáadáa tánà bí mú wa fún wa o àti kúránì rẹ̀. Ó ní ká máa hate ara wa, ká má fẹ́ràn ara wa, ká sì má máa pa àwọn òbí wa lé.
Lára nǹkan tánábì tún mú wá ni wípé ó gba orúkọ lọ́wọ́ àwọn ọmọ wa, ó wá mú àwọn orúkọ játùnátù wá bíi òkúta, àwọn orúkọ tí ò ní wúlò.
Ànábì kẹ́kẹ́ ànábì ṣe nìyẹn.
Táwọn ọmọ wa ń jẹ́ orúkọ tó nítumọ̀, wọ́n mú orúkọ tí ò nítumọ̀ wá. Wọ́n tún wá mú, ó tún mú káwọn ọmọ wa kán má ní àlámọ̀rí mọ́, kán má lè ronú jinlẹ̀. Tó yẹ pé gbogbo ìrònú wọn, ìwé burúkú, textbook tán gbélé wọn lọ́wọ́ làwọn ọmọ wa lè ronú sí. Ó tún wá ṣe pàtàkì kan o, láàárín àwọn obìnrin. Àwọn obìnrin àfi bí mi gbọ́dọ̀ pè é lórúkọ, masquerade ni máa pè é, mi ò ní fi tiwa ẹ̀hẹ́n. Wọ́n sọ àwọn ọmọ wa obìnrin di masquerade, wọ́n tún wá sọ wọ́n dọ̀lẹ. Ìyẹn wá nìkan kọ́ o. Ṣé wá rí àlá ẹ̀? Ó ṣe bẹbẹ o, ó ṣe mẹ́wàá. Ó tún wá ti ń kó sí ọpọlọ àwọn ọmọ wa pé èyí tí ò bá ti ṣẹ̀sìn yín, pípa ni. So ogun ànábì, ogun àlà, Gbogbo wa ti ṣẹ́gun. Lára ìtàmì tí Muhammed wọn ṣe nìyẹn, tá a là kó wá nìyẹn o. Gbogbo wọn dẹ̀kẹ̀rẹ́ ewé àfẹ́gbé ni a máa fẹ́ wọn dànù ni. Ifá ti fà wọ́n dànù. Àṣẹ o.
Ẹ ṣé gan, ìyá wa àgbà ní kọ́lẹ́jì. Mr. Neyo, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ nǹkan dáadáa tànàbì ṣe àtàlà.
Ẹ àbọrúbọ yìí mà. Ẹ wò, Ànábì gbìyànjú gan.
Wa tán.
Nǹkan méjì tèmi kàn mọ̀ pé Ànábì ṣe ní, especially ní Áfíríkà tèmi mọ̀. So ó mú Yahoo wá fún wa. So because Yahoo ti wà tipẹ́, kò ń ṣe é sìn ní Yahoo ṣe bẹ̀rẹ̀, because Ànábì fúnra ẹ̀ gan ọ̀gbàgbà ni. So wá bá big 419 ni. So then ó wá mú àwọn obìnrin wa, ó sọ wọ́n dolóṣó. So nǹkan méjì tí mo rí pé Ànábì ṣe nìyẹn. So kà á dáa fún Ànábì o, torí ó ti sọ gbogbo àwọn ọmọ wa dìdàkudà báyìí.
Olórí burúkú ni bọ̀bọ́ yẹn.
Bàbá wa Lárí, ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́. Ẹ bá wa sọ nǹkan dáadáa tẹ́ mọ̀ nípa ànábì àtàlà tó gbé wá sílẹ̀ wa.
Àbọ̀rúbọ. Ah, ọ̀rọ̀ ńlá lẹ bèrè lọ́wọ́ mi yẹn o, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ẹ ṣé mo lè sọ?
À, ẹ sọ.
Ah, of recent náà mi kàn máa ń gbọ́ Allah Allah náà ni, but programu MS lèmi ti já sí pé oko Allah lọ, ìtẹ̀mí mọ̀ ń pa oko Allah ní oko ẹ̀ lọ, ìtẹ̀mí kọ́ rí ń pa ènìyàn pé èmi ò rọ́ Ọlọ́run tó kó ẹ lọ tó tó bẹ́ẹ̀ yẹn o, ó sú èmi o. Pé tó bá tiẹ̀ happen náà pé Ọlọ́run ta fẹ́ sìn gangan ni pé Ọlọ́run tó dá wa fún wa lóko tó dá wa ọkùnrin, ohun oko títí ẹ wá lọ.
Ṣé mọ̀ pé okó yẹn máa nà lọ́dún ìgbà ìgbéde àlìkámà?
Kò yé mi o. Ẹ̀hún náà mò ń sọ ń sí pé Ọlọ́run tó tọ́
Allah máa gbókò yẹn rìn kiri.
Àwọn mùsùlùmí ní Ọlọ́run tó dá wa nìyẹn, Ọlọ́run tó dẹ̀ dá wa ọkùnrin, ó fún wa ní ẹpọ̀n tó da àtòkó tó da. Ìgbà tí dẹ̀ máa wọ Ọlọ́run tó dá wa, okó títí ẹ wá lọ lọ, mo wò pé eléyìí ò ṣọlọ́run o, jìgìdì eléyìí o.
Ló fà.
I mean, so ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan tí mo mọ̀ ń pa Allah ni mo sọ yẹn o, mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. But then Muhammad, nǹkan tí mo mọ̀ ń pa Muhammad, wọ́n ti máa ń hype ẹ̀ gan pé ànábì Muhammad sàlànsálà, ànábì Muhammad sàlànsálà, àlà ànábì Muhammad tó ń ṣe sàlànsálà fún yìí. Gbà tẹ́mi gan máa gbá research ẹ̀ tí mo lọ sórí program Mr MS.
Sallallahu alaihi wasallam. Larry J níṣẹ́, Larry J níṣẹ́.
So Bàbá mi, so gbà tó ní MSD advice gbogbo wa, mi tiẹ̀ máa farabalẹ̀ kí wọ́n, máa farabalẹ̀ kí wọ́n.
Àǹtí Múlíká ló ń kí yín o, Larry J. Àǹtí Múlíká ló ń kí yín o, ẹ̀gbọ́n mi.
So ìyá mi, ẹ má bínú o. So ìgbà tó dẹ̀ happen pé mo dẹ̀ MS ní ká lórí gbogbo àlọ́ máa ká lọ́ máa download Bible, ká dẹ̀ má fọ̀rọ̀ gùn, mo dẹ̀ rí pé Allah àṣebàbá ńlá olórí burúkú ní ṣá, bó ṣe máa hype ẹ̀ tó yẹn, kó dẹ̀ kí ọmọ kékeré mọ́lẹ̀, kó dẹ̀ kẹ́pọ̀n fún un. Mo tún bẹ̀rù orú Allah bẹ́ẹ̀ yẹn o, èmi ò rórú ànábì olòṣì bẹ́ẹ̀ yẹn rí o. Àgbàlagbà wà lẹ́ òkó kẹ́pọ̀n fún ọmọ 6 years old, ó wá 39, ó wá ń kẹ́pọ̀n fún, ó yẹ kó làyà ẹ̀mọ́ jail ni. Ní tí mo mọ̀ ń pa Muhammed nìyẹn.
Ẹ̀sìn ẹ fún wa sí bó tiẹ̀. Bàbá mi, ẹ jẹ́ kó fún wa sí. Ẹ fún wa sí. Ah, máa yí ọ̀rọ̀ wọn fọ́ ni gan-an, ẹ bá ẹ fún wa sí, ẹ jọ̀ọ́.
Larry J, Larry J, Ẹ sáré ẹ bá wa gbóhùn sókè sí Larry J, ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Ok, Mr. Larry J, wọ́n ti lé àwọn eléyìí táwọn mọ̀ náà nìyẹn. Fún ẹ̀yin tí
Ah, mo tún rántí nǹkan, mo rántí nǹkan, mo rántí nǹkan.
Ìyá wa, ẹgbẹ́ òsókè, ẹgbẹ́ òsókè.
Lára nǹkan tó da tá a láàmú wa o, kí ènìyàn máa bá ẹranko lò pọ̀. Mo tún rántí yẹn.
Sọ dáadáa.
Àwọn Fúlàní bá ẹranko lò pọ̀.
Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ yìí. Àwọn nǹkan tá a rí tí ànábì ṣe là ń sọ. Gbogbo àwọn nǹkan tí àwọn ìyá wa, bàbá wa dẹ̀ ń sọ látàárọ̀, gbogbo ẹ̀ la ní ẹ̀rí fún tó wà nínú Quran, tó dẹ̀ wà nínú Hadith. Àwọn nǹkan yìí tá a rí tí ànábì ṣe la wá rí pé àwọn kíní yìí ò bójúmu, àwọn kíní yìí ò dáa, báwo ló ṣe máa rí bẹ́ẹ̀, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀. Allah, ànábì tó yẹ pé ó ṣiṣẹ́ fún Allah títí títí lọ́jọ́ gbogbo ayé ẹ̀, Sọ́lẹ̀ wá padà pa àwọn ò aláàyè ó ti yabara móre jẹ, ó ti dalẹ̀ ọ̀rẹ́. Ànábì dẹ̀ ṣiṣẹ́ fún ẹ gan. Ànábì jà fitafita nítorí títì ẹ, ó jà fún ẹ, ó pààyàn fún ẹ, ó ṣoríṣiríṣi fún ẹ. Ìgbà tí ìṣòro wá dé, ó wá kọ́. Ah, àwa rí pé àlá gan, ah, ó ti fuck up. Àwa wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin àáfàá wa wípé òkè dáadáa wá ní mọ bọ̀bọ̀ yìí ṣe tẹ máa ń sọ fún wa, tẹ máa ń kọ́ wa nílé kéwú, dáadáa wo ló ṣe dáadáa? Torí ẹ ti hype ẹ is an extraordinary being. Tó bá ń rìn, ẹsẹ̀ máa ń kàn pàkọ́, ẹsẹ̀ ò kí ń délẹ̀, ó máa ń fò ní ìyẹ́ ló fi ń fò, ẹ kò kí ń fọwọ́ ń jẹun, àwọn kinní ló máa ń gbé nǹkan sí lẹ́nu. Oríṣiríṣi la ti gbọ́ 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 gbọ́. Gbogbo àwọn kinní ẹ wá kà jáde fún wa, ibo lẹ́yìn ti ka tiyín? Àbí ṣé Jùbùrílì tuntun fún ẹ̀yin náà ní mẹ́sàn?
Àbọrúbọyè o.
Gbogbo àtọ yín, bàbá mi.
Àbọrúbọyè o.
Ṣẹ̀dẹ̀mọ̀ náà pé
Láríjẹ Ò fi kún o.
Ajágúnwà.
Allah kọ́ ẹ̀yìn bàbá sọmọ, ó kọ́ ẹ̀yìn fámìlì síra wọn o. Láríjẹ ò rántí sọ yẹn o.
Ẹ ṣé gan.
Ajágúnwà náà sọ fún wa pé àwọn hype ànábì ni. Ẹ mọ̀ pé Ajágúnwà sọ ó láwọn hype ànábì ni, so bọ̀bọ́ yẹn ò parọ́ then.
Torí
Lórí ọ̀rọ̀ Ajágún àtẹ̀sọ yẹn,
Àbí Ajágúnwà náà.
èèyàn tó lè jẹ́
Ajágún àsọ wípé tó bá di end of the time, ó ní ìran Yorùbá, ó ní Allah máa fi wá kó ná ni. Àwa tá a jẹ́ ẹlẹ́sìn Yorùbá, ó ní Allah máa fi wá kó ná, ó máa sọ wá di igi ná.
Fẹ́ lọ ṣe barbecue àti àsun níbẹ̀, ah mind.
Allah àtàwọn ìran ẹ̀ ló máa kó síná, iṣẹ́ àtẹ̀mí olórí.
Ìyá wa, ó yẹ bá wa sọ Quran kalẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn ń kúrò níbẹ̀, ó yẹ bá wa sọ Quran kalẹ̀.
Mo máa sọ Kùránì kalẹ̀ ń sìn.
Torí viewers yẹn ti ń drop.
Okay.